Jọ sọ ṣóun ló gbòde kan, wàá ti máa gbọ́ bó ṣe ń sọ wẹ́lẹ́wẹ́lẹ́. Ètò tó ń ṣe kóríyá, tó ń ṣèrànlọ́wọ́, tó tún gbárùkù ti àwọn tó nípèníjà láwùjọ, ó ń ṣe ìrónilágbára fáwọn àkàndá ẹ̀dá. Àǹfààní tó pọ̀ jaburata ó ń bẹ lórí ètò. Kékulé ó gbọ́ kó sọ fún toko, ọ̀rọ̀ ìṣítí ń kọ́ ta fi ń kìlọ̀ ìwà ẹ̀gbọ́n náà. Táwa la tọ́kùn ètò yìí gan-an o? Princess Àníkẹ́ Adé Ọdúnládé, ọmọ wọn nífẹ̀ẹ́ òòdáyé, níbi ojúmọ́ ti ń mọ́ wá, ọmọ onílé owó, ọmọ àbùnà bùn tọrẹ, ọmọ tí kì í bá wọn náwó ọjọ́ kejì ó kún iṣẹ́ ọpọlọ. Iwájú iwájú ṣáà lójúkun pé iwájú iwájú ló máa lọ. Tó o bá ti gbẹ́ tó, ẹ jẹ́ ká jọ sọ o, ò gbọ́ kankan. Ẹ jẹ́ ká jọ sọ lẹ́tọ̀ tó gorí afẹ́fẹ́ o. Ẹ jẹ́ ká jọ sọ lẹ́tọ̀ tó ń sọ nígboro. Ẹ̀yin bàbá, ẹ̀yin bèbí, ẹ̀sùn mọ́ bí, ẹ jẹ́ ká jọ sọ o. Daddy àti mummy, ètò náà tún ti bẹ̀rẹ̀. Ètò tó ń yànnàná ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa. Ètò tó ń kọ́ni lọ́gbọ́n. Ètò tó ń fúnni lóye. Atọ́kùn ètò Àníkẹ́ Ọdúnládé. Ká máa bẹ́tò lọ. Àní ẹ wá nǹkan fìdílé kájọ jẹ́ mú láìtó. Ẹ jẹ́ ká jọ sọ o. Ẹ jẹ́ ká jọ sọ. Ẹ bá ń gbọ́ bó ṣe ń dún. Ẹ jẹ́ ká jọ sọ lẹ́tọ̀. Àwọn tó dá mọ̀ wọ́n ò fi para. Ẹ jẹ́ ká jọ sọ lẹ́tọ̀. Lórí Facebook, lórí Instagram. Ẹ jẹ́ ká jọ sọ lẹ́tọ̀.
Ọmọtọ́lání Ọmọjọmọlọ, wow, orúkọ ńlá leléyìí o.
Ọdúnládé Àníkẹ́. Ẹ jẹ́ ká jọ sọ lẹ́tọ̀.
Good afternoon, my darling brother.
Ẹ jẹ́ ká jọ sọ lẹ́tọ̀. Bóyá ẹ wá nǹkan fìdílé. Ẹ jẹ́ ká jọ sọ lẹ́tọ̀. Ẹ jẹ́ ká jọ sọ lẹ́tọ̀.
Ẹ jẹ́ ká jọ sọ lẹ́tọ̀, ètò ní Ẹ jẹ́ ká jọ sọ. Good afternoon, good morning, wherever you are listening to me. Ẹ káàárọ̀, ẹ káàsán níbi gbogbo tí ẹ bá ti ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́. Mo kí gbogbo wa káàbọ̀ sí orí ètò tòní. Àdúrà mi sí Ọlọ́run Ọba náà ni wípé ohun gbogbo tá a bá ń dáwọ́lé yóò máa yọrí sí rere. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Ọba nítorí tí ó kà wá yẹ láti jẹ́ alààyè ọkàn tá ó tún rí ọ̀sẹ̀ tuntun, èyí tí èmi àti ẹ̀yin tá à tí ì lo irú rẹ̀ rí. Lágbára Ọlọ́run, ọ̀sẹ̀ ìdùnnú, ọ̀sẹ̀ ayọ̀ òun ni yóò jẹ́ fún èmi àti gbogbo ojú tó ń wò mí. Lágbára Ọlọ́run, ohun gbogbo tí a bá dáwọ́lé nínú ọ̀sẹ̀ yìí yóò yọrí sí rere. Gbogbo ohun tá a ti ń retí láti ọjọ́ tó ti pẹ́ tí kò tíì tẹ̀ wá lọ́wọ́ á tẹ̀ wá lọ́wọ́ lọ́lá Elédùà. Adébímpé Esther, good afternoon. Olúṣọlá Oyèbọ́lá, my darling sister, you are welcome for today's program. Ẹ ṣé, mo dúpẹ́ bẹ́ ṣe ń join mi, bẹ́ ṣe ń join mi. Ẹ jọ̀ọ́, ẹ bá mi share program yìí. We are not going to, mi ì fẹ́ pẹ́ rárá rárá, àní spend the much time. Mo kàn fẹ́ kí a sọ̀rọ̀ lórí topic tẹ́ ń wò ní iwájú mi yìí. Mo fẹ́ ká sọ̀rọ̀ lórí ẹ̀ kó tó di wípé àwọn kan máa lọ máa act lé lórí, nítorí wípé topic yìí, tá a bá address ẹ̀, ó ṣeé ṣe kí àwọn èèyàn kan kí wọ́n ṣe nǹkan tí ò yẹ kán ṣe tàbí kí wọ́n gbé ìgbésẹ̀ tí kò yẹ kí wọ́n gbé. Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí i. God bless you all. Tẹ́ bá wo topic tí mo gbé síta yìí, mo sọ wípé ǹjẹ́ àtàǹpàkò, ṣé ó ní í ṣe pẹ̀lú gbígbádùn ìbálòpọ̀? Ṣé àtàǹpàkò mi, ṣé àtàǹpàkò rẹ, ǹjọ́ ní í ṣe pẹ̀lú pé bá ṣe lè gbádùn ìbálòpọ̀ pẹ̀lú ọkọ wa bí? Ṣé ẹni tó bá ní àtàǹpàkò tó tóbi, ṣé ó túmọ̀ sí wípé irú àwọn yẹn nìkan ni wọ́n lè gbádùn ìbálòpọ̀ pẹ̀lú ọkọ ilé wọn?
Ṣé àwọn tí àtàǹpàkò wọn bá kéré, ṣé lóòótọ́ ni wípé wọn ò lè gbádùn ìbálòpọ̀ pẹ̀lú ọkọ wọn? Ṣé lóòótọ́ ni wípé àwọn tí àtàǹpàkò wọn bá kéré, ó ṣeé ṣe kí ìyàwó ilé wọn kó má lè gbádùn wọn bó ṣe tọ́ àti bó ṣe yẹ? Ọláìdé Ahmed, good afternoon. So ọ̀rọ̀ lórí àtàǹpàkò òun la fẹ́ sọ̀rọ̀ lé lórí ní ọ̀sán yìí tàbí ní àárọ̀ yìí. Ó depend lórí àkókò tí ẹnìkọ̀ọ̀kan wa tẹ́ bá ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́. Ọ̀rọ̀ àtàǹpàkò yìí, ó ti fẹ́ máa dá wàhálà kan tàbí èkejì sílẹ̀, léyìí tó jẹ́ wípé àwọn obìnrin míì, wọ́n ti fẹ́ máa castigate ọkọ wọn, wọ́n ti fẹ́ máa rí ọkọ wọn bí ẹni tí ò já mọ́ nǹkan kan, wọ́n ti fẹ́ máa rí àwọn ọkọ wọn bíi wípé àwọn ọkọ àwọn ṣi ayé wá nítorí wípé wọ́n gbé àtàǹpàkò kékeré wá sáyé. Ṣé bẹ́ẹ̀ ló ṣe rí? Ṣé lóòótọ́ ni? Òun la kàn fẹ́ sáré yànnàná ẹ̀, tá a kàn fẹ́ sáré sọ̀rọ̀. Ẹ̀yin ọkùnrin, tẹ́ bá wo àtàǹpàkò yín, tẹ́ bá rí wípé àtàǹpàkò yín kéré tàbó tóbi, màá fẹ́ kẹ́ ẹ lè pè wọlé, kẹ́ ẹ testify lórí ètò yìí, kẹ́ ẹ sọ fún wa wípé, "Ah, ok o, ẹ̀yin àtàǹpàkò tèmi o, ó tóbi o, gbòlàmí náà tó wà lábẹ́ mi, ó tóbi bó ṣe tóbi nìyẹn." Torí wípé topic yìí, bí mo ṣe sọ, ó ti fẹ́ máa ba ìdílé jẹ́, ó ti fẹ́ jẹ́ kí àwọn obìnrin, àwọn ìyàwó ilé, ó ti fẹ́ kó jẹ́ wípé kán máa wo ọkọ wọn pẹ̀lú ojú míì, tàbí kán máa wá ọkùnrin tó bá ní àtàǹpàkò tó tóbi. Wọ́n ti fẹ́ máa wá ẹni tí ó ní àtàǹpàkò tó tóbi káàkiri. Yes, a fẹ́ bẹ̀rẹ̀ ètò náà báyìí. Ṣe rí topic tá a gbé síta yìí, gbogbo wa láti máa gbọ́ awuyewuye kan tàbí èkejì tó ti ń jẹyọ látàrí àtàǹpàkò yìí. Ṣóyé wa? Láti máa gbọ́ nǹkan kan tàbí èkejì lórí ọ̀rọ̀ àtàǹpàkò yìí. A ti máa gbọ́ oríṣiríṣi awuyewuye lórí social media káàkiri káàkiri. Gbogbo wa náà la dẹ̀ mọ̀. Ok, bishop sọ pé kí ni ìtumọ̀ àtàǹpàkò? Ìtumọ̀ àtàǹpàkò ni wípé àtàǹpàkò wa, òun ni the biggest toes wa, ẹsẹ̀ wa tó tóbi jù, òun ni à ń pè ní àtàǹpàkò. Àti ọwọ́ tẹ̀ ń wò yìí, àtàǹpàkò yìí, your big toes and your big fingers, òun ni wọ́n ń pè ní àtàǹpàkò. So reason tí mo ṣe wá ń béèrè lọ́wọ́ ẹ̀yin ọkùnrin náà nìyẹn wípé ẹ̀yin ọkùnrin, ẹ bá mi wo àtàǹpàkò yín. Ẹ̀yin tí àtàǹpàkò yín tóbi, ṣé nǹkan tẹ́ gbé sábẹ́ ṣó tóbi náà àbí kò rí bẹ́ẹ̀? Bóyá irọ́ dẹ̀ ni ẹni tó ń ṣe ìdánilẹ́kọ̀ọ́ yìí, bóyá wọn ò mọ nǹkan tí wọ́n ń sọ ni, àbí bóyá àwọn kan ṣalábàápàdé ọkùnrin kan tí àtàǹpàkò rẹ̀ tóbi tán ti wá fi ṣe òdiwọ̀n pé bí ti gbogbo ọkùnrin àbí ti gbogbo ọkùnrin ṣe gbọ́dọ̀ rí nìyẹn. Rita Aina, good afternoon. Fatima Abọ́sẹ̀dé Ògúnníyì, you are all welcome. So kí a wá máa bá ètò yìí lọ, òun náà ni wípé a gbọ́ láti ẹnu arábìnrin kan tó jẹ́ oníwàásí. A gbọ́ láti ẹnu arábìnrin kan tó jẹ́ wípé oníwàásí ni wọ́n. Arábìnrin yìí, wọ́n jẹ́ kó yé wa wípé tí obìnrin bá ń wá ọkùnrin tó mọ̀ tó fẹ́ kó mú inú òun dùn ní inú yàrá, pé ó gbọ́dọ̀ wo àtàǹpàkò ọkùnrin yẹn, tàbí tí obìnrin yẹn tó bá fẹ́ ní ìbáṣepọ̀ pẹ̀lú ọkùnrin kọ́kùnrin, ó gbọ́dọ̀ ṣe kí ni? Ó gbọ́dọ̀ kọ́kọ́ wo àtàǹpàkò ọkùnrin yẹn. Tí àtàǹpàkò ọkùnrin yẹn bá kéré, a jẹ́ wípé ọkùnrin yẹn kò ní mọ eré ṣe ní the other room, pé but tí àtàǹpàkò ọkùnrin yẹn bá tóbi, yes, kí obìnrin yẹn mọ̀ wípé ọkùnrin tó ń rí yìí o, ó máa lè ṣe dáadáa.
Ìdí nìyí tí mo ṣe wá ń pe gbogbo ẹ̀yin ọkùnrin pé tẹ bá lè bá mi pè wọlé, tẹ bá lè bá mi pè wọlé, tẹ bá lè bá mi sọ wípé ṣé lóòótọ́ òun ni ọkùnrin tí àtàǹpàkò ẹ̀ tó bá tóbi, wọ́n máa ń ní nǹkan ọmọkùnrin tó tóbi, àti wípé ọkùnrin tí àtàǹpàkò ẹ̀ bá kéré, nǹkan ọmọkùnrin wọn máa ń kéré? Now, to you ladies, èmi kàn fẹ́ gbà wá níyànjú, òun ni mo ṣe sáré fẹ́ wá ṣe short video yìí. Ṣe rí, you will come back and read comments, okay, no problem. Now, ṣe rí, ẹ̀yin obìnrin, mo fẹ́ gbà wá níyànjú on this cyberspace, lórí social media tí èmi àti yín tá a jìjọ wà yìí, lórí social media tí a jọ wà yìí. Bishop Adedapo sọ pé many men have big private parts and they are not good in love making. God bless you, sir. Ẹ̀yin obìnrin, mo fẹ́ kẹ́ ẹ kọ́kọ́ mọ nǹkan kan. Bí Ọlọ́run ṣe dá oníkálukú wa, ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ọlọ́run dá àwọn kan ní èèyàn gíga, ó dá àwọn kan ní ẹni kúkúrú. Àwọn kan wà tó jẹ́ wípé tẹ́rẹ́tẹ́ ni wọ́n, àwọn kan wà tó jẹ́ wípé èèyàn tóbi, ẹni tó lómi lára ni wọ́n. So Ọlọ́run tó dá wa ní ọ̀tọ̀ọ̀tọ̀, ó mọ ìdí tó fi dá wa ní ọ̀tọ̀ọ̀tọ̀. Ẹ má jẹ́ kí àwọn ẹ̀kọ́ tí mo lè pè ní bí ẹ̀kọ́ òdì tá a máa ń gbà lórí social media, ẹ má jẹ́ kó di nǹkan tó máa ba ilé wa jẹ́ tàbí tó máa da ọ̀nà wa rú. Now, ìwọ tó jẹ́ wípé o ti wà nílé ọkọ ẹ for some time, tí ìwọ àtọkọ ẹ ò ní problem, tẹ́ ẹ̀ ní issue papọ̀, tó wá jẹ́ wípé lórí àtàǹpàkò títóbi ni wàá wá máa misbehave nínú ilé. I watch a program on the social media níbi tí wọ́n ti ń sọ̀rọ̀ àtàǹpàkò yìí, tí wọ́n sọ wípé àwọn obìnrin kan, wọ́n ní àwọn obìnrin méjì kan, two different women, pé wọ́n ti bẹ̀rẹ̀ sí fún àwọn ọkọ wọn ní àwọn attitude tí ò dáa. Wọ́n ti bẹ̀rẹ̀ sí misbehave nínú ilé nítorí wípé wọ́n rí i pé àtàǹpàkò ọkọ àwọn kéré. So wọ́n wá wò ó pé àbí torí àtàǹpàkò ọkọ wọn tó kéré, òun ló fà á tí ọkọ wọn ò fi lè ṣe dáadáa nínú yàrá, nínú the other room. Ṣe rí, ẹ̀yin obìnrin, mo fi Ọlọ́run bẹ̀ yín, kì í ṣe gbogbo orí platform tó bá ti ń sọ̀rọ̀ kan tàbí èkejì òun ló yẹ ká máa ti gba àwọn ẹ̀kọ́ tó máa da ilé wa rú. Àwọn ẹ̀kọ́ tó lè da ilé wa rú, ẹ jẹ́ ká sá fún lórí social media yìí, because social media yìí, to me, mo caption social media, mo sọ wípé ọgbà wèrè ní orí social media. Ìdí tí orí social media ṣe jẹ́ ọgbà wèrè ni wípé àti asínwín o, àti ẹni tó lọ́pọlọ o, àtẹni tí ò lọ́pọlọ o, àtẹni tó mọ nǹkan tó ń sọ o, àtẹni tí ò mọ nǹkan tó ń sọ o, everybody ló fẹ́ sọ̀rọ̀, everybody ló fẹ́ di speaker, everybody ló fẹ́ di blogger, everybody ló jẹ́ kán ló fẹ́ kán máa gbọ́ nǹkan tó ń sọ, bóyá nǹkan tó ń sọ o, bóyá ó mọ́pọlọ wá o, bóyá kò mọ́pọlọ wá. And to some gullible women, àwọn obìnrin kan wà tó jẹ́ wípé ibi tẹ́ bá ti darí ayé wọn sí, ibẹ̀ náà ni wọ́n máa darí ara wọn sí. Wọn kì í lè tún ọ̀rọ̀ rò lẹ́ẹ̀kan sí. Ìmọ̀ràn burúkú tán bá fún wọn, wọ́n á rò wípé it's a good advice. Wọ́n á wá padà lọ sílé, wọ́n á lọ máa exhibit ẹ̀ nínú ilé ọkọ wọn. Whereas àwọn tó ń kọ́ yín ní ẹ̀kọ́ burúkú yìí, wọn ò mú irú ẹ̀kọ́ yẹn gan, wọn ò mú lò nínú ilé wọn. Mumsy ní Olúwa, good afternoon, how are you? Wọn ò mú lò nínú ilé wọn. Wọ́n wá máa kọ́ ẹ̀yin sí ọkọ yín, wọ́n máa sọ fún yín wípé torí pé ọkọ yín ò ní àtàǹpàkò tó tóbi, òun ló fi di wípé ẹ lè gbádùn ìbálòpọ̀ pẹ̀lú ọkọ yín. That is a strange teaching. That is a bad teaching tí ò yẹ kí obìnrin kankan kó kà kún nǹkan tó ní ìtumọ̀. When you talk about making love in the other room, ẹ má jẹ́ ká tanra wa. Tí chemistry ò bá ti sí láàárín ọkùnrin àti obìnrin, tí ìfẹ́ yẹn ò bá ti sí, má jẹ́ kí n tàn ẹ́, tó o bá pàdé ọkùnrin Tí nǹkan ọmọkùnrin ẹ̀ tóbi tó ju anything lọ, you will still not enjoy it. Ìfẹ́ òun ni okùn àkọ́kọ́ tó máa mú kí obìnrin àtọkùnrin kan jọ gbádùn ìbálòpọ̀ láàárín ara wọn. Tí ò bá ti sí ìfẹ́ ń bẹ̀, ìbálòpọ̀ yẹn ó máa dàbí punishment ni. And ẹ má jẹ́ ká tanra wa, ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin tí wọ́n ń wá ọkùnrin tí wọ́n ní nǹkan ọmọkùnrin tó tóbi, you are just wasting your time. You are wasting your time. Ẹ jẹ́ kí nǹkan tẹ́ ẹ bá ní, ẹ jẹ́ kó máa tẹ́ yín lọ́rùn. Àwọn obìnrin kan wà tó jẹ́ wípé nǹkan ọmọkùnrin ọkọ wọn ó tóbi, tó jẹ́ pé ìnira ló ń mú fún wọn, tó jẹ́ pé tán bá ti fẹ́ ní ìbáṣepọ̀ báyìí, ìbànújẹ́ máa dé bá wọn ni. Tí nǹkan ọmọkùnrin bá kéré, ìyẹn ò sọ wípé èèyàn ò ní gbádùn ìbálòpọ̀. There are different sex styles tẹ́ ẹ lè jọ gbádùn. Bó ṣe jẹ́ wípé àwọn ọkùnrin míì, wọ́n lè wo wípé obìnrin tó bá sanra, èèyàn ò ní gbádùn ìbálòpọ̀ pẹ̀lú irú obìnrin báyẹn. Irọ́ ni. There are styles, sex styles tẹ́ ẹ lè ṣe tó jẹ́ wípé bóyá ìyàwó ẹ sanra o, that doesn't mean. Àwọn obìnrin kan wà tó jẹ́ wípé ní ojúmọ́ kan, wọn lè ṣe kán má bá ọkùnrin lájọṣepọ̀. Irú wọn, they will be telling you wípé tí nǹkan ọmọkùnrin ọkùnrin ò bá tí ì tóbi, ò lè gbádùn ẹ̀. Ta ló sọ fún yín bẹ́ẹ̀? Ẹ má jẹ́ kí wọ́n fi ẹ̀kọ́ àjèjì kan fi da ilé rú fún yín. Àwọn ẹ̀kọ́ kan wà tí à ń gbà láti ta. Ẹ má bínú o, àwọn tó ń gé koríko yìí, wọ́n tún ti bẹ̀rẹ̀ iṣẹ́ wọn láàárọ̀ yìí. Jẹ́ kí n wind up. So tí àwọn ènìyàn, when people are giving you bad teaching, strange teaching on Facebook, please be very, very careful. I'm begging you. Any strange teaching that will destroy your home, that will jeopardize your life, please run away from it. Kì í ṣe gbogbo àwọn tó ń lanu wọn tí wọ́n ń pàdé lórí social media, kì í ṣe gbogbo wọn náà ni wọ́n ní làákàyè. Àwọn míì kàn ń sọ̀rọ̀ torí wípé kí àwọn èèyàn náà lè sọ pé wọ́n ń sọ̀rọ̀, but they mislead people on the social media. Wọ́n máa ń mislead àwọn obìnrin tó wà gullible, àwọn obìnrin tí ò lè ronú padà. When a woman, if anybody is telling you pé relationship is a smooth journey, wọ́n ń tàn yín ni. Relationship is not a smooth journey. You have to make it work by yourself. Glory Oji, good afternoon. So nígbà tí ẹnìkan bá wá jáde síta tó wá ń sọ wípé ẹ jọ̀ọ́, ṣé èèyàn tó bá ní small body, ẹni tó jẹ́ pé stature kékeré ló ní, how will that person, báwo ló ṣe fẹ́ ní àtàǹpàkò tó tóbi? Kí èèyàn ní ara kékeré, kí àtàǹpàkò wá tóbi, ṣé ẹ mọ̀ wípé deformation gan ni? Tàbí ẹni tó lómi lára, tó jẹ́ èèyàn tó sanra, kí àtàǹpàkò ẹ̀ wá rí kékeré báyìí, ṣé ẹ mọ̀ wípé Ọlọ́run mọ bó ṣe dá oníkálukú? Ẹni tó bá lómi lára, ó máa ní àtàǹpàkò tó tóbi. Ẹni tó bá ní ara kékeré, ẹ lè rí kí àtàǹpàkò ẹ̀ kó tóbi ju ara ẹ̀ lọ. Gbogbo nǹkan tí Ọlọ́run dá fún wa, ó dá ní ìwọ̀ntúnwọ̀nsí ni. Àìnítẹ́lọ́rùn òun ló ń jẹ́ kí àwọn ọkùnrin, ló ń jẹ́ kán lọ máa ṣe penis enlargement, tó dẹ̀ jẹ́ wípé this penis enlargement tí wọ́n ń ṣe yìí, wọ́n ń force àwọn muscle kan jáde, àwọn muscle tí ò yẹ kó ràn ju bó ṣe yẹ kó ràn lọ. Modupeola say some women want big prig, yet they are the one buy pussy tightening. For me, it is how you use it that matter. God bless you, my darling sister Modupeola Oluwatoyin. Some people are looking for penis enlargement. Ibẹ̀ làwọn obìnrin míì tún ti ń wá pussy tightening. Nígbà tí o ní penis enlargement, ìwọ o ti tighten pussy ẹ, ẹni tó wá ní tó lọ enlarge penis ẹ, tẹ́ ẹ bá jọ wá pàdé sórí pé wọ́n máa ba iléeṣẹ́ jẹ́ fún ẹni. So ẹ jẹ́ kí nǹkan tá a bá ní, ẹ jẹ́ kó máa tẹ́ wa lọ́rùn. It depends on how you use it. It depends on how active you are ló ṣe máa gbádùn ìbálòpọ̀.
And tó o bá love ẹni tó ń bá lò pọ̀, you cannot even enjoy the sex, àfi tó bá jẹ́ pé ò ń ṣe ìbálòpọ̀ fún owó ló kù. My darling sister Jumoke Yetunde, you are welcome. If you are not doing sex for money, tàbí tó ti di bárakú sí ẹ, o ò ní máa wá gbogbo nǹkan tí ò sọnù káàkiri. Let me tell you a story of a sister. Arábìnrin tí mò ń sọ yìí, she's very very close to me. Wọ́n jù mí lọ lọ́jọ́ orí. Story tí mò ń sọ yìí, ó ti lé ní 18 years. Ní story tí mo fẹ́ sọ fún yìí, ó ti lé ní 18 years. A máa ń pe sister yẹn, a máa ń pè wọ́n ní Aunty Mojí, torí sister yẹn, she's late now, torí ẹ̀ ni mo ṣe lè sọ̀rọ̀. Àǹtí yìí, wọ́n wá meet ọkùnrin kan. Arákùnrin yìí, ẹ kàn jẹ́ kí n pe orúkọ arákùnrin yìí ní ẹnjìníà. Ṣe rí ẹnjìníà yìí, ẹnjìníà tí mò ń sọ̀rọ̀ ẹ̀ yìí, ó jẹ́ ọ̀rẹ́ fún ọkọ mi. Ọ̀rẹ́ tímọ́tímọ́ ọkọ mi ni ẹnjìníà yìí. Ṣe wá rí ẹnjìníà yìí, Ọlọ́run máa so wọ́n ní Ọlọ́run kẹ́ ẹnjìníà yìí nígbà tá a bá ń sọ ní kinní tó wà nísàlẹ̀ wọn. So Aunty Mojí, she's a very robust, very beautiful, pretty woman. Wọ́n wá matchmake wọn. Aunty Mojí ti bímọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ o, but wọ́n ti divorce. So wọ́n ṣàwá matchmake wọn pẹ̀lú ẹni tí mo pè ní engineer yìí. Ìgbà tí wọ́n dé ọ̀dọ̀ engineer, wọ́n travel, ó invite wọn pé kán wá. Gbàtán délé engineer, nígbà tó di bó ṣe délé, ó lọ wẹ̀, ó ti ṣe gbogbo ẹ̀, wọ́n ti múra, wọ́n fẹ́ ṣe nǹkan tí ọkùnrin àtobìnrin ń ṣe. Àǹtí Mojí, ẹnu ẹ̀ ló fi ń sọ fún mi o, kì í ṣe wípé mo gbọ́ nínú ìtàn. She was the one telling me this story tí mò ń sọ fún yín yìí. Àǹtí yìí ní, ó ní bó ṣe bọ́ ṣòkòtò, pé bí arákùnrin yìí ṣe bọ́ ṣòkòtò nídìí, ó ní tóun rí kinní burúkú ìbáyìí, wọ́n ní irun ara àwọn dẹ̀ dìde. Wọ́n ní ẹ̀rù bẹ̀rẹ̀ sí bá àwọn pé yes, tàwọn ti bá wọn páyé, àwọn ti ta finally lénìí, pé àwọn ti dọ́kọ délé dálé mọ́. Bí àǹtí yìí ṣe ń sọ nìyẹn. Ọ̀rọ̀ tí àǹtí yìí ń sọ, mò ń rẹ́rìn-ín, omi ń jáde lójú mi, mo dẹ̀ ń roll nílẹ̀ẹ́lẹ̀, but kò ń ṣe ọ̀rọ̀ ẹ̀rín, but tó funny sí mi bó ṣe ń sọ lọ́jọ́ náà lọ́hùn. Wọ́n ní báwọn ṣe wá sọ fún arákùnrin yìí nìyẹn wípé àwọn ń bọ̀, àwọn fẹ́ lọ sí restroom. Wọ́n láwọn fẹ́ lọ sí restroom. Wọ́n ní Ọlọ́run ló wá báwọn ṣe wípé pálọ̀ làwọn sì gbé ẹrù àwọn sí, pé small bag táwọn gbé, inú pálọ̀ ló wà, àwọn ò tí ì gbé wọnú yàrá. Wọ́n ní báwọn ṣe wá sọ fún olólùfẹ́ àwọn yìí tí wọ́n ṣẹ̀ meet for the first time. Wọ́n ti máa ń sọ̀rọ̀ lórí fóònù wọ́n ti, at least relationship wọn as at then, ó ti lé ní 5 months. Wọ́n kàn lọ pé òkè, káríra wa, káríra wa, bí ọkùnrin ṣe máa ń rí obìnrin. Wọ́n ní báwọn ṣe wá tọrọ gáfárà nìyẹn pé àwọn fẹ́ padà lọ sí restroom, pé àwọn ń bọ̀. Wọ́n nígbà tí arákùnrin yìí bó ṣe wọnú yàrá ń tiẹ̀, ó sì wà lórí bẹ́ẹ̀dì. Wọ́n ní báwọn ṣe na apá gán bẹ́ẹ̀dì àwọn, báàgì àwọn nìyẹn. Wọ́n láwọn bá gbé báàgì àwọn. Wọ́n ní báwọn ṣe gbé báàgì àwọn, wọ́n láwọn yá yí kíní JAMB lock sí ilẹ̀kùn lẹ́yìn. Wọ́n ní gáràjì làwọn gbà lọ. Wọ́n ní báwọn ṣe gba gáràjì lọ nìyẹn. Wọ́n láwọn bá lọ mú night bus. Wọ́n láwọn lọ mú night bus. Ìgbà tí wọ́n pè mí, tí wọ́n sọ pé àwọn ti dé o, tí wọ́n sọ pé àwọn ti dé o, and I was like, because ilé wa ò jìnnà síra wa, ibi tí wọ́n ń gbé, tí mo rí wọn náà ní, "Ah, mo mà ti dé." Mo ní, "Dé báwo? Ṣèbọ́sẹ̀ kan lẹ́lẹ́ máa lò?" Wọ́n ní in fact, àwọn ò gbọ́dọ̀ lo ọjọ́ kan kí ayé àwọn má bàjẹ́. Ah ah, mo wá wò pé, and this man is a very nice man, very loving. In fact, ó lè fi ìtọ́jú ba ayé èèyàn jẹ́. Ẹni tí arákùnrin yìí gan ò bá mọ̀, tẹ́ bá súnmọ́ wọn, you will enjoy him. Níbi tó lawọ́ dé, ó dẹ̀ ní owó lọ́wọ́, kì í ṣe olówó gidi ni. Mo ní, "Kí ló ṣẹlẹ̀?" Ah, wọ́n ní tí mo bá rí nǹkan tó wà lábẹ́ ọkùnrin yìí, wọ́n ní àfi bí ejò, pé ó fẹ́ ó pé in fact, táwọn ò bá ní ṣí pé tí tó bá ràn tán, pé á fẹ́ lè dé orókún. Mo ní, "Àǹtí, Orókún bá wo ṣọwá jẹ́ bí ejò ni. Wọ́n ní Ọlọ́run páwọn fọlọ́run ṣẹlẹ́rìí. Wọ́n ló ti tó. Wọ́n láwọn ò tí njọ́ táwọn ti rìnrìn ìyá wọn, àwọn ò korú nǹkan burúkú báyẹn rí. Mo bá tún bẹ̀rẹ̀ sí rẹ́rìn. Wọ́n ní à, eléyìí ò máa ń ṣe ọ̀rọ̀ ẹ̀rín, ọ̀rọ̀ òótọ́ mà làwọn ń sọ, kí máa ṣọ̀rọ̀ ẹ̀rín. Ẹ má jẹ́ kí n tàn wá. Nígbà tí arákùnrin yìí tó retí retí tí ò rí olólùfẹ́ ẹ̀ tó fẹ́ dé, bó ṣe wá pé bó ṣe pọ ọkọ mi nìyẹn. Ló bá ní à, ẹ máa gbáhùn, òun ò máa rí lágbájá, òun máa dé inú kinní, òun ò máa rí. Lọkọ mi bá béèrè lọ́wọ́ mi pé à, ṣé Mojí ti dé ni? Mo ní ẹ, mo ní wọ́n ń sọ fún mi pé àwọn ti dé. Wọ́n ní rọ́ o. À, wọ́n bá ní kí n lọ pè wá. Mo bá lọ pe àǹtí yẹn wá. Wọ́n bá ní kí ló ṣẹlẹ̀? Ṣebí ọ̀sẹ̀ kan la sọ pé o fẹ́ lò, kí ló dé tó tètè dé? Ah, ó ní tóun ò bá dé, ó ní ayé òun máa bàjẹ́ finally. Ó ní bóyá wheelbarrow náà máa fi gbé òun dé mọ́tò park tó máa fi padà wá sílé. In fact, ó máa shift womb, bóyá ó máa jáde látọ̀ fún ẹ̀ ni. I'm telling you, obìnrin mẹ́ta, obìnrin mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ló ti bí, ló bí ọmọ fún arákùnrin yìí, but wọn ò lè dúró, wọn kì í gbájú ẹ̀kan lọ. According to engineer yìí, wọ́n ní àwọn ò bá obìnrin lájọṣepọ̀. Ọlọ́run dẹ̀ wá máa ń kẹ́ wọn, ẹ̀ẹ̀kan tó bá ti súnmọ́ obìnrin làwọn obìnrin yẹn máa ń lóyún, tó bá ti jẹ́ pé obìnrin tó wà fertile ni. Wọ́n ní obìnrin òun gbà lẹ́ẹ̀mejì. My beautiful darling sister Olúbóyè jọ, ó mà tójọ́ mẹ́ta mà, ẹkújọ́ mẹ́ta, ṣàlàfíà lẹ́wà. Wọ́n ní kò sí pé obìnrin ò kí ń gbà lẹ́ẹ̀mejì. Wọ́n ní even àwọn obìnrin tó máa ń sọ wípé yes, àwọn orí àwọn wà ń bẹ̀. Mo wá béèrè lọ́wọ́ ọkọ mi, mo wá ní ẹjọ́ o, mo ní ṣé tòótọ́ ni? Ọkọ mi wá sọ fún mi wípé òótọ́ mà ní. Wọ́n ní ọjọ́ kan wà pé ìgbà yẹn àwọn ò tí grow, àwọn sì ń ṣe ọ̀dọ́ langba. God bless you, my darling sister Becky Inalego. Same same here. Wọ́n ní ìgbà tó wá bọ́ra sílẹ̀ táwọn rí ìhòòhò ẹ̀, wọ́n ní àwọn táwọn jẹ́ ọkùnrin gan, wọ́n ní nǹkan ọmọkùnrin àwọn súnkì, pé àwọn wò pé yéè, kí leléyìí, ejò àbí nǹkan? Tẹ́ ẹ bá dẹ̀ rí ọkùnrin yìí, kò ń ṣẹni tó lómi lára, wọn ò lómi lára, wọn ò ní height. Tẹ́ bá ń gbọ́ lẹ́gẹ́lẹ́gẹ́ can destroy, bọ̀dá yìí ló yẹ kán máa pè bẹ́ẹ̀. Tẹ́ bá ń gbọ́ lẹ́gẹ́lẹ́gẹ́ can destroy, bọ̀dá yìí náà máa ń pè bẹ́ẹ̀. So ìgbà tẹ́mi wá ń gbọ́, Ọ̀dẹ́yẹlé Mojíbọ́lá, good afternoon, my darling sister. Ìgbà tí mo wá ń gbọ́ tán wá ń sọ pé àtàǹpàkò kan lèèyàn gbọ́dọ̀ máa wò kó o tó mọ irú ọkùnrin tó lè perform nínú ní bedroom, onírọ́ ni o. Àtàǹpàkò ẹni tẹ́mi ṣe sọ̀rọ̀ ẹ̀ tán yìí, àtàǹpàkò ẹ̀ ò tóbi o, kò ń ṣe èèyàn kan tó ga o, kò ní stature o, very slim, cute man, ṣùgbọ́n nǹkan burúkú náà ló wà lábẹ́ bọ̀dá yìí tí obìnrin tí ò sóbìnrin tó lè gba méjì ẹ̀ dúró. So tí wọ́n bá wá sọ pé òun wá six pack káàkiri, ó dẹ̀ mọ̀ pé kinní tó wà lábẹ́ ẹ̀ kò lè gba six pack, ṣó o fẹ́ para ẹ ni torí pé o fẹ́ dóko? Ṣó o fẹ́ para ẹ ni? Ẹ̀yin obìnrin, ẹ jẹ́ mọ̀ wá àtàǹpàkò irọ́ kiri, kẹ́ má jẹ́ kí wọ́n fi ẹ̀kọ́ àjèjì kan fi ba ayé yín jẹ́ lórí social media. Ẹ má jẹ́ kán fi ẹ̀kọ́ àjèjì, ẹ má jẹ́ kán fi ba tiyín jẹ́ lórí social media, kán sọ pé kẹ́ ẹ lọ máa wá àwọn alátàǹpàkò tó tóbi, pé àtàǹpàkò tó bá tóbi, àtàǹpàkò wo, àtàǹpàkò rádaràda òṣìwò nìyẹn. Ẹ má jẹ́ kán tì yín o, kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀. Ọkùnrin míì wà tó jẹ́ wípé ó ga, tó sanra, tó jẹ́ pé nǹkan tó wà lábẹ́ ẹ̀ lè má gùn. Ẹlòmíì dẹ̀ lè wà tí ò ní stature, tó dẹ̀ jẹ́ wípé Ọlọ́run dá, ó dá pé. Kò dé sí ọkùnrin tí Ọlọ́run ò dá pé. Ẹ má jẹ́ ká tanra wa. Ẹlòmíì gan lè ní six pack kó má mọ̀ ọ́ lò. Ẹlòmíì bẹ́ẹ̀ ni àtàǹpàkò ìsọnù. Ẹlòmíì lè ní six pack kó má mọ̀ ọ́ lò, tó jẹ́ wípé tó bá ti lè gorí obìnrin báyìí, 2 minutes indomie, ó da tọwọ́ ẹ̀ lẹ̀, ó dìde nìyẹn. Kò lè ṣe jù bẹ́ẹ̀ lọ àfi tẹ́ bá fẹ́ pa á. Àtàǹpàkò lórí irọ́ ni o. Ẹ má jẹ́ kán tàn yín o.
Kì í ṣe gbogbo àwọn ẹ̀kọ́ tá à ń rí lórí social media yìí, gbogbo ẹ̀kọ́ ló ṣe é tẹ̀lé. Ẹ má jẹ́ ká tanra wa. There are some teachings tó jẹ́ wípé ó máa da lérú ni. Nǹkan tí Táyé ṣe tó mú jẹ, tí Kẹ́hìndé bá ṣe, ó máa tẹ́. Don't use another person's marriage láti fi compare marriage tiẹ̀. Your marriage is unique. Ọkọ tó fẹ́ is unique. Ìyàwó tó fẹ́ is unique. The same thing tó jẹ́ wípé àwọn ọkùnrin míì náà, wọ́n á máa sọ pé ẹ abẹ́ obìnrin kan ó ti fẹ̀ jù, ẹ ìdílé yìí ó ti há jù, kinní kan. Wọ́n á wá máa sample káàkiri, wọ́n á máa bá téètéètéètéètéèté. Bó ṣe máa máa ṣíà ògo ayé wọn káàkiri nìyẹn, látàrí wípé wọ́n ń wá tàǹpàkò tó tóbi. Àbí this life sef no balance at all. Life no balance, I swear to God. Women dey look for pussy tightener, men dey look for penis enlargement inside life. Ẹ má dẹ̀ jẹ́ ń tàn yín, ẹ̀yin ọkùnrin. Ṣe rí penis enlargement tẹ̀ ń wá ká yẹn, tó bá yá, gbogbo àwọn muscle yẹn ó máa weak, kò ní ṣiṣẹ́ mọ́, ó máa dẹnu kọlẹ̀ ni, because ẹ ti force àwọn muscle yẹn, ẹ ti jẹ́ kó ràn ju bó ṣe yẹ kó ràn lọ. Ẹ ti fi kún length ẹ nǹkan ọmọkùnrin yín, ẹ ti jẹ́ kó gùn ju normal lọ. Nígbà tọkùnrin bá wá ń bá yín sùn, tẹ́ ẹ tún wá ń sunkún, tẹ́ ẹ ń sunkún, tàbí tẹ́ ẹ wá ṣe eré pẹ̀lú olólùfẹ́ yín tán, tẹ́ wá ń wá abẹ̀bẹ̀ tẹ́ máa fi fẹ́ abẹ́ yín, tàbí tẹ́ ń wá fan tẹ́ máa ṣí sí abẹ́ yín, tẹ́ máa ṣí fùrọ̀ sókè tí fan máa máa fẹ́ sí yín lójú ara. Kí ẹ jọ̀ọ́, kí là ń bá ká gan sef? Kí ni nǹkan tá à ń bá ká? Irú ìgbádùn wo là ń wá káàkiri? Irú ìgbádùn wo là ń wá káàkiri? Àwọn obìnrin míì níbi tán ti tó jẹ́ wípé six pack nìkan náà ń wá nínú ayé wọn, tẹ́ bá ti ọwọ́ yín báyìí, tẹ́ bá ti ẹ̀ṣẹ́ ọwọ́ yín, tẹ́ bá ti bọ ojú ara wọn, ó máa wọlé àṣejùgbùn ni, torí àwọn oní six pack, wọ́n ti balẹ̀ iṣẹ́ jẹ́. Gbogbo ẹ̀ tí ó ti fẹ̀, ó ti fẹ̀fẹ̀ sọnù. Gbogbo elastic tó wà níbi ojú ara obìnrin, ó ti ràn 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 ràn, ayé ẹ̀ ti bàjẹ́, kò lè ràn mọ́, ó ti lose shape. Tẹ́ bá wá dọ́dọ̀ ọkùnrin míì, wọ́n á wá sọ fún yín wípé kíní yín ti tóbi jù, wọ́n á ní kíní kan ti ṣe jù. Ẹ dẹ̀ rí obìnrin míì, obìnrin míì lè bí ọmọ márùn-ún, kójú ara ẹ̀ kó dẹ̀ tún sì wà intact. Tó o bá máa sample ọkùnrin káàkiri, o ò lè mọ̀ bóyá o ní six pack ni, bóyá o ní six pack ló ẹ. Iléeṣẹ́ á ti bàjẹ́, wọ́n á ti bà iléeṣẹ́ jẹ́, wọ́n á ti shift womb ẹ̀, womb gá ti kúrò ní position tọ́lọ́run sọ pé kó wà. Wọ́n á ti iléeṣẹ́ yẹn, wọ́n á ti gbé iléeṣẹ́ wọn, wọ́n á ti gbé gbóná, látàrí wípé wọ́n ń wá nǹkan tí ò sọnù káàkiri. Ẹni tó kúrú, bílẹ̀ ayé ṣe rí nìyí o. Ẹni tó kúrú, ó máa máa wá high heel káàkiri. Ẹni tó ga, òun máa máa wá flat shoe káàkiri. Ẹni tó sanra, àá máa wá slimming kíní káàkiri. Ẹni tó tínrín, òun máa máa wá máa wú máa wú káàkiri. Ṣe rí wípé life no balance? Life dẹ̀ balance, àwa la jẹ́ kó balance. Life balance, àwa la jẹ́ kó balance. Gbogbo wa pátápátá la jọ nítẹ́lọ́rùn. Gbogbo wa pátápátá la jọ nítẹ́lọ́rùn, because tá a bá nítẹ́lọ́rùn, ìwọ tí Ọlọ́run dá tó jẹ́ wípé ọ̀pẹ́lẹ́ngẹ́ ṣubú làwo ni ẹ́, tó jẹ́ wípé stature ẹ̀ gan, tẹ́lòmíì bá rí ẹ, ó máa máa kó ẹ jẹ. Ìwọ á tún wò wípé no, wọ́n máa máa chance mi tí mi bá tóbi. Wàá máa lọ wá máa wú máa wú káàkiri. Ó dẹ̀ mọ̀ wípé àwọn máa wú máa wú yìí, ó ní side effects. Pussy tightener tí ẹ̀ ń lò, ta ló mọ̀ bóyá tó bá padà yá, mi sọ pé bó ṣe rí nìyẹn o, but who knows bóyá ó ní side effect, bóyá ó lè padà cause cancer of the uterus or cervical cancer tó bá yá. Àwọn tó ń lo penis enlargement, ta ló mọ̀ bóyá tó bá padà yá, bóyá okó yẹn gan lè má lálàáfíà mọ́, bóyá ó ti lè pa bí ọkùnrin bó ṣe lè bóyá ó ti lè pa àwọn eggs kan lára ọkùnrin? We don't know. Àkànṣe àyẹn À ń explore káàkiri, all in the name that you want to satisfy yourself. Tí ọkọ ẹ tó bá rọra ní kékeré, tífẹ̀ẹ́ bá wà nínú yín, á dàbí wípé ó tóbi ni. I'm telling you, á dàbí wípé ó tóbi ni. Once there is love, you will enjoy it. Tó bá dẹ̀ jẹ́ wípé six pack yẹn lọ́lọ́run bless wọ pẹ̀lú, tí ìfẹ́ bá wà ń bẹ̀, Ọlọ́run á ṣe ojú ara yẹn, á expand, á accommodate ẹ̀. There will be no problem, there will be no problem. So ẹ jẹ́ kí gbogbo wa, ẹ jẹ́ kí ìwọ ọkùnrin, jẹ́ kí ìyàwó tó ní, jẹ́ kó tẹ́ ẹ lọ́rùn. Dó àwọn ọkùnrin, nature tí wọ́n ní, wọ́n máa máa explore káàkiri. We are not àsọ̀rọ̀ ń pa yẹn, but alátàǹpàkò yìí gangan gangan lèmi torí ẹ̀ jáde láàárọ̀ yìí tó jẹ́ ọ̀sán lọ́dọ̀ títí yín. Àtàǹpàkò yẹn lèmi torí ẹ̀ jáde o, tí mo ní kí n sọ fún yín wípé ẹ yéé ṣọ́ àtàǹpàkò ọkùnrin ọlọ́kùnrin káàkiri. Orí program kan tí mo ti gbọ́, wọ́n ní obìnrin kan, ọkọ ẹ̀ fẹ́ bá alájọṣepọ̀, wọ́n ló sọ pé wò, òun ò ráyè ń tóun o, àtàǹpàkò yín tí ò tóbi, pé àtàǹpàkò yín tí ò tóbi. Ṣègbẹ́ ṣe bẹ́ẹ̀ gbọ́ tí alájà lágbájá sọ pé àwọn tí àtàǹpàkò wọn bá tóbi, àwọn ni wọ́n máa ń satisfy obìnrin. Ta ló sọ bẹ́ẹ̀ fún ẹ? Ta ló sọ bẹ́ẹ̀? Ìtẹ́lọ́rùn ní bàbá ìwà. I'm telling you, even tó bá wà ní ọ̀dọ̀, tó bá rí ẹni tí ó sọ pé àtàǹpàkò ẹ̀ tóbi, tí kinní nǹkan ọmọkùnrin ẹ̀ tóun náà tóbi, tí ò bá mọ̀ ọ́ lò, in fact, ó máa dàbí rádaràda ni. According to ìyá tó ṣe kíní presentation yẹn, ó ní ọkùnrin kan wà tó jẹ́ pé ó tún wá ń dọ̀bálẹ̀ fún ìyàwó ẹ̀, ó ń dọ̀bálẹ̀ fún ìyàwó ẹ̀ kó tó lè bá sùn láti ìgbà tó ti gbọ́. Wọ́n ní wọ́n tún wá rí another lady, òun ń pe ọ̀rẹ́ ẹ̀. Wọ́n ní ọkọ ká ọ̀rọ̀ yẹn mọ́ lẹ́nu, wọ́n ní ọkọ ká mọ́ lẹ́nu. Wọ́n ló ń pe ọ̀rẹ́ ẹ̀, ó ń sọ fún ọ̀rẹ́ ẹ̀ pé kó jọ, torí Ọlọ́run, òun nídìí ẹ̀ ọkùnrin tó ní àtàǹpàkò tó tóbi ò, torí ọkọ tòun àtàǹpàkò ẹ̀ kéré, bóyá torí ẹ̀ lòun ò ṣe máa gbádùn ẹ̀. Àwọn ọkùnrin yìí wá wò pé ṣọ́ràn kọ́ látàǹpàkò yìí báyìí. Ẹ má jẹ́ kán fi àtàǹpàkò títóbi, ẹ má jẹ́ kán fi kó yín lómi ọbẹ̀. Ó dùn mí wípé àwọn ọkùnrin wọn pọ̀ lórí program yìí bọ́n ṣe máa ń pọ̀. Ṣe ní bá ní kán pè wọlé ká mọ̀ bóyá lóòótọ́ àtàǹpàkò yẹn, bóyá ó ṣiṣẹ́ àbí kò ṣiṣẹ́, nígbà tí ìṣe pé ẹsẹ̀ náà fẹ́ máa fi báyàn lájọṣepọ̀. Báwo ni tàtàǹpàkò tún ṣe wá jẹ́? Torí Ọlọ́run, orí social media yìí, ó tiẹ̀ ti wá di, ó ti dìdàkudà, oríṣiríṣi jágbajàgba ránhunrànhun òun lèèyàn ń rí lórí ẹ̀. That's why you need to restrict yourself from some things, because tí etí ò bá gbọ́yìnkìn, inú ò kì í bàjẹ́. Bóyá ìwọ tó jẹ́ pé tọkọ tiẹ̀ rọra moderate, ẹ ti wà lórí bed, ọkàn á kàn lọ straight sírú kinní yẹn ni, wàá bá sáré dìde, wà ní, "Daddy, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n sáré, ẹ jẹ́ kí n tún tún àtàǹpàkò yín wò ná." Ọkọ ẹ̀ á máa wá máa béèrè pé ṣé o ṣẹ̀ wà nínú ilé ni, ṣáà ṣẹ̀ bẹ̀rẹ̀ relationship, kí ló ṣẹlẹ̀ sátàǹpàkò mi? O ò dẹ̀ ní lè sọ pé ẹ̀kọ́ kan tó gbọ́ lórí Facebook ni o náà sọ wípé ọkùnrin tí àtàǹpàkò ẹ̀ bá tóbi, nǹkan ọmọkùnrin ẹ̀ máa ń tóbi. So ẹ̀yin ọkùnrin, ẹ wà very careful o. Tẹ́ bá ti rí obìnrin kankan tó ranjú má tàǹpàkò yín, ẹ yá a sá o. Ẹ má jẹ́ kán kidnap yín o. Àwọn obìnrin tí ń wá alátàǹpàkò tó tóbi báyìí o. Àtàǹpàkò tó tóbi làwọn obìnrin ń wá ká o. Ẹ má jẹ́ kán camp yín mọ́lé, ẹ jọ̀ọ́ o. Ẹ Mr. Yomi, hey, my brother, ọmọ ìyá mi, ẹ máa bá mi wọ socks, ẹ máa wọ socks sí ẹsẹ̀ ẹ̀yin. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kán rí àtàǹpàkò yín o. Ẹ jọ̀ọ́, ẹ̀yin obìnrin, bẹ́ẹ̀ bá ń wá gbogbo ọkùnrin, ẹ bá mi spare Mr. Yomi o. Ọmọ ìyá mi ni, ẹ mọ́ sọ àtàǹpàkò ẹ o. Ọlọ́run tiẹ̀ ṣe, àtàǹpàkò Mr. Yomi ò tóbi, Ọlọ́run dẹ̀ kẹ́ wọn. So ẹ jọ̀ọ́, mo bọ, mo fọlọ́run bẹ̀ yín o. Bẹ́ẹ̀ bá ń wá àwọn ọkùnrin alátàǹpàkò, ẹ bá ń yọ Mr. Yomi lẹ̀ o. Eh? Okay, anyway, I'm available.
I have big àtàǹpàkò. Ẹ ní big àtàǹpàkò, Mr. Yomi. Ẹ má jẹ́ kán kidnap yín o. Eléyìí tẹ́ ń sọ yìí, wọ́n ń watch yín o, wọ́n ń wo comment yín o. Àtàǹpàkò yín ò tóbi o. Ẹ̀yin ẹ máa rẹ́rìn-ín. Mi ì bá market jẹ́ o. Gbogbo ẹ̀yin obìnrin tẹ́ bá ti ń wo fídíò yìí, tẹ́ bá ti rí anybody, Yomi Olúọmọ kò látàǹpàkò tó tóbi o, normal ni. Ṣùgbọ́n nú ìyàwó wọn dùn, wọ́n dẹ̀ múnú ìyàwó wọn dùn. So ẹ má follow comment Mr. Yomi o. Mr. Yomi, ẹ jọ̀ọ́, ẹ pè wọlé ká tiẹ̀ mọ̀ bóyá lóòótọ́ ni, torí ẹ ní ẹ látàǹpàkò tó tóbi, ká wá mọ̀ bóyá eléyìí tó wà nísàlẹ̀. My darling sister Mimi Speaks, good afternoon. So ẹ jọ̀ọ́ o, wọ́n ti àwọn obìnrin tí ń wá ọkùnrin tí àtàǹpàkò wọn tóbi tán fẹ́ kidnap o. Gbogbo ẹ̀yin ọkùnrin, ẹ lọ máa wá socks tẹ́ ẹ máa wọ̀ sẹ́sẹ̀ káwọn obìnrin tán wá tàǹpàkò ńlá kan tó gbé yín hánu o. That's on a lighter mood. Honestly, women, be satisfied, be contented. Ah, you don't miss program o, Mimi Speak, I'm telling you. À ń sọ, wọ́n sọ wípé àwọn ọkùnrin tí àtàǹpàkò wọn bá tóbi ní gbòòlà wọn náà máa ń tóbi, but me, I'm saying it pé typically irọ́ ni. We have some men tó jẹ́ wípé wọn tiẹ̀ ní stature rárá rárá, talk less of wípé àtàǹpàkò wọn máa tóbi tán dẹ̀ wà endow. Yes, ẹ jẹ́ ká gba call yìí, ẹ jẹ́ ká gba call yìí. Hello, Mr. Alátàǹpàkò tó tóbi o.
Èyí ò máa tún máa àtàǹpàkò yóò máa sùn mí o. Oríṣiríṣi la máa gbọ́ báyìí o.
Àbí?
Mo ti rẹ́rìn pa gbogbo mi ti ń da omi. Àtàǹpàkò bá sí yàrá ìyá ayé àtà ẹ̀wọ̀n tí mo gba àtàǹpàkò.
Kò yé mi o. Wọ́n ní ẹ̀yin ọkùnrin, wọ́n ní ẹ̀yin tí àtàǹpàkò yín bá tóbi pé kinní yín náà máa ń tóbi. Ṣé lóòótọ́ ni?
Èmi ò honestly, mi ìtẹ̀ ìwọ báyìí, mi ò tiẹ̀ mọ̀ bóyá àtàǹpàkò tèmi tó yàrá kò tóbi. Ọlọ́gbọ̀n bọ́ àbí ó lé mi ò mọ àti ẹ̀sùn bá ojú ẹ̀yẹ yẹ kó wá wọ́n ti fẹ́ dorí ẹ̀yẹ̀ gan rú pẹ̀lú gbogbo.
Ẹ ó yá, ẹ sáré wo àtàǹpàkò yín, ẹ wo àtàǹpàkò yín bẹ́ẹ̀ ṣe dúró yẹn, ẹ tún yẹ̀ wò.
Mo ti wọ èmi iṣẹ́ mo wà, mo ti wọ safety shoe, mo ti wọ safety shoe, mo ti wọ gbogbo ẹ̀sìn nígbà. Wàhálà máa wà ẹ wo sẹ́ni ìdájọ́ sọ, èmi náà máa ọ̀gá àpàtàǹpàpọ̀ ohun ọ̀rẹ́ mi gan sin àwọn kọ̀ọ̀kan sì tó wọ́n bá tóbi tó. I don't even understand, honestly. Mi ò mọ̀ bóyá kìíní yẹn bóyá ó rí àbí kò rí. Wọ́n tó mí, èmi ò rí reality kankan bẹ̀ o lórí àtàǹpàkò tó. Mo lọ́rẹ̀ẹ́ kan o, kò ná àtàǹpàkò o. Àwọn ilé wọn ní nǹkan o. Ọlọ́run jẹ́.
Ẹ hold on, ẹ hold on, Mr. Yomi, ẹ hold on. Èèyàn kan béèrè pé kí ni topic. Topic wa náà ni pé ṣé àtàǹpàkò títóbi ṣó ní í ṣe pẹ̀lú ìgbádùn ẹ pẹ̀lú ọkọ èèyàn, pé ṣé ẹni àwọn tó bá ní àtàǹpàkò tó tóbi, ṣé bẹ́ẹ̀ náà ni nǹkan ọmọkùnrin wọn ṣe tóbi sí? Topic wa nìyẹn. Mr. Yomi, ẹ continue.
So ọ̀rẹ́ wa yẹn kò látàǹpàkò tó tóbi o, honestly, yẹn gẹ́gẹ́ báyìí, but ah, àlàyé nǹkan tálàyé yẹn wò ó lágbára o. A máa fi ṣe ẹ̀yẹ ní ọ̀nà òní léyàwó ẹ̀ kó oúnjẹ ru ẹ o. I'm telling you fact and honestly. So ẹ mọ̀ gbogbo nǹkan tí èmi ò mọ bí tí yẹn ti lọ kú kan, kí lorúkọ ẹ̀, terminology yẹn ọ̀ òbí tó ti gbé yẹn jáde medically gan, mi rò pé medically, mi rò pé wọ́n support ẹ̀ pẹ̀lú gbogbo nǹkan máa yẹn. So bóyá òun kàn wò ó pé bóyá ó ti sáwọn kan rí báyẹn tó jẹ́ pé bàtà àpapọ̀ tí wọ́n ṣe rí nìyẹn, bóyá wọ́n lè kámbì kan ni or whatever, nobody knows. But to me, èmi ò believe pé kinní yẹn ó rí lò.
Èmi go believe.
Mi ìṣọ́ àpòrí mi.
Èmi go believe.
Mi ìṣọ́ àpòrí.
Okay.
Mi ìṣọ́ àpòrí.
Kò rí, kò rí.
Yes ma.
Ẹ ṣé gan ni.
Kò rí o.
Kò rí.
Yes, ma.
Yes. Mimi Speak, you are asking that what is àtàǹpàkò? Àtàǹpàkò is the big foot, the big foot on our leg and this thumb ọwọ́ wa àti ẹsẹ̀ tó tóbi jù, one the foot ara àwọn ẹsẹ̀ wa, ọmọ ìka ẹsẹ̀ wa tó tóbi, that is àtàǹpàkò. Then
Àǹtí sọmọ Yorùbá nìyẹn o.
No, ẹnìkan náà ti bi mí léèrè o. Ah, another person náà ní what is àtàǹpàkò? Àtàǹpàkò is the big foot, Ẹsẹ̀ tó tóbi jù, ọmọ ìka ẹsẹ̀ tó tóbi jù nínú ẹsẹ̀ wa, ó ní àtàǹpàkò.
The first finger.
The first finger, yes, the first finger on our feet, on our foot is what we call àtàǹpàkò. Then àti thumb wa yìí, this thumb, àtàǹpàkò nìyẹn. The first finger on your hand and the first finger on your feet, that is àtàǹpàkò. Mr. Olaola said, "I have seen someone that don't have àtàǹpàkò, big one, that his thing is very good and long." Ṣé rí báyẹn? Irọ́ ni, irọ́ ni àtàǹpàkò yìí.
Irọ́ ni tí irọ́ ni, irọ́ ni gbogbo kìíní.
Exactly.
Bóyá wọ́n fẹ́ it's not real, it's not real.
Exactly. Bóyá àwọn ọkùnrin tí obìnrin yẹn ń bá pàdé, bóyá tàǹpàkò wọn, bóyá coincidentally àtàǹpàkò wọn tóbi, táwọn ti wá generalize wípé àtàǹpàkò tí tóbi ló ń determine bí nǹkan ọmọkùnrin ṣe ń tóbi tó.
Ó determine bí nǹkan, exactly.
Ẹ ṣé, Mr. Yomi.
Nǹkan tí mo rí bẹ̀ ni pé ṣé ẹni tí ò bá lára, ẹni tí ò bá lára, ẹni tí ò lára, wọ́n máa ń gbé dání, wọ́n máa ń gbé dáadáa àwọn tó lára lọ. Àwọn tó lára yẹn, gbogbo kíní yẹn náà ti máa absorb gbogbo nǹkan tó yẹ kí wọ́n ní, tó yẹ kí wọ́n fi ní yẹn, á ti absorb ẹ̀ papọ̀ mọ́ra wọn. So á ti jẹ́ kí kíní tí wọ́n kéré. Wọ́n ṣe ẹni tí ò bá lára kó rí gbọ́gbọ́lọ́. Oh my God, ah, àwọn yẹn ya wèrè gan o.
Ṣé ẹ ti gbọ́?
Àwọn tó bá wọn yẹn pàdé.
Ẹ ṣé, Mr. Yomi jàre.
Àwọn tó bá fọlọ́ ni o.
Ẹ ṣé, Mr. Yomi, God bless you. Ẹ ṣé o. Ẹ̀yin ọkùnrin tẹ́ ẹ tún fẹ́ pè wọlé, ẹ pè wọlé o. Ẹ̀yin ọkùnrin alátàǹpàkò, ṣé lóòótọ́ ni bátàǹpàkò yín ṣe rí náà ní kinní ìsàlẹ̀ yẹn, ṣé bẹ́ẹ̀ ló ṣe tóbi tó? Ẹ̀yin ọkùnrin tẹ́ ẹ bá ti mọ̀ pé àtàǹpàkò yín tóbi, ẹ máa wọ sọ́ọ̀sì. Àwọn obìnrin máa kidnap yín o. Àwọn obìnrin máa jí yín gbé mọ́yàwó yín lọ́wọ́. Ẹ̀yin ìyàwó, ẹ bá ti rí wípé àtàǹpàkò ọkọ yín tóbi, ẹ má jẹ́ ọmọ jáde ńlé o. Ẹ jọ̀ọ́, mo fọlọ́ǹbẹ̀ ní o. Ẹ mọ̀ hàn mọ́lé tàbí kẹ́ ẹ jọ mọ́ jáde papọ̀ ní o. Tọ́ ọ bá ìfi ọkọ rẹ̀ lẹ̀, tọ́ ọ sì mọ̀ pátàǹpàkò rẹ̀ tóbi, ọlọ́nu ẹran lọ àkẹ́ ẹ̀. Àwọn obìnrin tó wà ń ta ní ìsìn, àwọn ọkùnrin alátàǹpàkò ńláńlá ni wọ́n ń wá ká. Ẹ dákun, ẹ ṣàánú mi o. Ẹ mọ́ wà tàǹpàkò ọkọ tèmi o, kò tiẹ̀ wà tóbi bá náà. Ẹ dákun o, ẹ ṣàánú ajé o. Sister Mimi said it's presumed people with small stature have a good size and sometimes can't even use it well. Exactly. Some men can have big gbola and they don't even know how to use it well. While some have moderate one and they know how to use it well. So ẹ dákun o, gbogbo yín mọ̀ ń sọ fún ní ìsinyìí o. Gbogbo ẹ̀yin obìnrin tẹ́ ń wò mí lọ́wọ́lọ́wọ́, mo nífẹ̀ẹ́ yín o. Tọ́ ọ bá ti mọ̀ pé ọkọ rẹ̀ látàǹpàkò ńlá, dákun, bá ń sokùn mọ́ nídìí, mọ̀jẹ̀ jáde, mọ̀jẹ̀ kọ́ dá jáde o. Ó lè mọ́ padà wálé, kì í ṣe ti kú o. Àwọn àǹtí tí ń wá tàǹpàkò ńlá, wọ́n lè kidnap wọn o. Ẹ èké eléyìí sọ̀rọ̀ Boko Haram o. Àwọn Boko Haram alátàǹpàkò ńlá, wọ́n ń bẹ́ ń ta o. Dákun, má jẹ́ kán kidnap ọkọ rẹ o. Tọ́ ọ bá ti mọ̀ pọ̀ látàǹpàkò ńlá, sọ pé, "Daddy wa, ẹ dákun, ẹ bá ń wọ sọ́ọ̀sì o, ẹ bá ń wọ bọ̀sẹ̀, ẹ bá ń tì bẹ́sẹ̀ yín. Ẹ mọ́ jáde láì lò bọ̀sẹ̀ o. Má jẹ́ kọ́kọ́ rẹ̀ ọ jáde láì wọ kọ́kọ́ sú o. Wọ́n kó wọnú yàrá o. Ẹ dákun o." Mr. Olaola says some have it big and long, but they don't know how to use it very well. Exactly. So Mr. Ọlá, ẹ jọ̀ọ́, tẹ́ ẹ bá ti ń jáde, ẹ máa try kẹ́ ẹ máa wọ sọ́ọ̀sì, torí kẹ́ ẹ tó sọ pé ABC, kẹ́ ẹ tó pe sídélẹ̀ báyìí, àwọn àǹtí kan wà tán wá látàpàkò ńlá tán báyìí mú yín. Tí n bá ti lè rí yín lórí program yìí fúnjọ́ 2, mo mọ̀ pé ẹ ti bọ́ há sọ́wọ́ àwọn àǹtí tán wá alátàǹpàkò ní o. Mr. Yomi, ọmọ ìyá mi, tètè gba Nàìjíríà lọ o. Mọ́ bọ́ sọ́wọ́ àwọn alátàǹpàkò ńlá ní Kàtá o. Ẹ mọ̀ jẹun kó imọ́rógà o. So women, on a lighter mood, mo kàn fẹ́ pa wá lẹ́rìn láàárọ̀ yìí ni. Mo dẹ̀ fẹ́ kẹ́ ẹ jẹ́ ká mọ̀ wípé Kì í ṣe gbogbo ẹ̀kọ́ tá à ń gbà lórí social media, kì í ṣe gbogbo ẹ̀ náà la gbọ́dọ̀ máa tẹ̀lé. Kì í ṣe gbogbo ìmọ̀ràn orí social media, kì í ṣe gbogbo ẹ̀ la gbọ́dọ̀ máa tẹ̀lé. Àwọn ìmọ̀ràn kan wà, wọ́n ní topic èyí, wọ́n ní topic yìí gba ó gbẹnu tán. Ẹ̀mí sọlá ọlá ẹ̀ rẹ́rìn-ín, àánú yín ò ṣe mí, àánú yín ò ṣe mí. Tán bá kó yín pẹ̀lú àtàpàkò ńlá tẹ̀ ń gbé kiri yẹn, ẹ jẹ́ máa wọ socks kiri. Mi mọ̀ rátàpàkò wọn rí o, mi mọ̀ bá tàpàkò wọn ṣe rí o. A kàn múnú ara wa dùn ni. But on a lighter mood, women, please be very sensitive. It's not every teaching you receive on the social media that you have to take very serious, because àwọn teachings kan wà tó máa dàyàn lẹ́rù nù. Ẹrù yẹn á ti dànù tán kéèyàn tó realize wípé òun ti ṣe àṣìṣe. So love lèmi rí tó jẹ́ kókó. When you love your partner, I'm telling you, even kó ṣe just for 3 minutes, ẹ máa enjoy ara yín. But tó o bá love ọkùnrin, ibẹ̀ náà lẹ ti máa máa wá àṣìṣe ara yín káàkiri. Tí ọkùnrin ò bá love ìyàwó, ibẹ̀ ni ó ti máa máa rí àṣìṣe ẹ̀. But tá a bá nífẹ̀ẹ́ ara wa, Bible gan sọ wípé love ó máa ń cover a lot of sins. Wọ́n ní ẹni tí èèyàn bá fẹ́ kò kí ń ní àrùn lára. Ẹni tí èèyàn bá fẹ́ ò kí ń ní àrùn lára. I'm telling you, if you love somebody, wàá nífẹ̀ẹ́ nìyẹn pẹ̀lú àléébù ara ẹ̀ ni. Ẹ dẹ̀ jọ máa gbé nínú ìfẹ́, á dẹ̀ dàbí wípé relationship yín ló perfect jù, whereas kò dẹ̀ sí perfect relationship. But torí wípé ìfẹ́ tó jinlẹ̀ lẹ́jọ́ fi ń bára yín lò, làwọn èèyàn fi rò wípé ẹ̀yin lẹ mọ̀ ọ́ ṣe jù. Ẹni tí kòkó ẹ̀ bá yè, òun nìkan ló mọ̀ ọ́ lọ. Ẹ má jẹ́ kí wọ́n dà yín lẹ́rù nù. Ẹ má jẹ́ kán balẹ̀ yín jẹ́. Ẹ má jẹ́ kán jẹ́ kẹ́ rí ọkọ yín bí ẹni tí ò mọ̀ ọ́ ṣe. Ẹ má jẹ́ kán rí ìyàwó yín bí ẹni tí ò mọ̀ ọ́ ṣe. Let love continue to be there. Ìfẹ́ ní àkọjá òfin. When there is love, I'm telling you, when there is love, ìfẹ́ yẹn máa máa ṣáàkì ọkùnrin àti obìnrin yẹn. Á dàbí wípé wọ́n tún ṣẹ̀ ṣe marriage ni. They will just be loving one another. They will never be tired, because at some point in time, ìfẹ́ máa ń ṣáàkì, ìfẹ́ máa ń tán sọ. But ìfẹ́ ìbẹ̀rẹ̀ yẹn, tí èèyàn bá tún wá ronú ẹ̀, á tún wá jẹ́ kí ìfẹ́ yẹn, á tún wá jẹ́ kó padà, á tún wá wà much more stronger. So thank you so much, guys. Thank you for joining me. I appreciate you. Thank you for your contributions. Thank you for everything that you have been doing. So ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ gbójú, ẹ lọ gbé, ẹ lọ kọ́lé yín sí agbójú fún àwọn alátàǹpàkò ìsọnù, àwọn alátàǹpàkò ńláńlá, àwọn alátàǹpàkò ẹ̀rìmọ̀ ẹ̀rìmọ̀. Ẹ lè débẹ̀ kó jẹ́ pé kẹrí wípé pikin penis ni o. Ẹ má lọ wo one chance o. Ẹ má wo àtàǹpàkò kẹ́ ẹ sọ pé òun lẹ fẹ́ fi judge o. Rárá o, kò dífá o. Ẹ má jẹ́ kán tàn yín o. Don't allow anybody to deceive you níbi tí ò sí. Ẹ má jẹ́ kán tì yín gbọ̀ngbọ̀ngbọ̀n lórí social media. Not everything you see on social media lẹ gbọ́dọ̀ máa máa tẹ̀lé. Be reasonable. Tán bá bá ẹ sọ̀rọ̀ kan. Sister Mimi Speak said, "Nice one. Who is your mentor? Who's mentoring you in life really matters a lot. Don't be misled. Be guided. A lot of sheep on social media has been misled due to the blinded love we have for our mentor." Correct nìyẹn. Yes, and we should not judge a book by its cover. Ṣe rí àwọn topic tẹ́ ẹ bá ń gbọ́, oh, it has a lot to do with our reasoning, torí wọ́n ní wípé tí etí ò bá gbọ́ yìnkìn, inú ò kì í bàjẹ́. Nǹkan téèyàn ò bá dẹ̀ fojú rí kò kí ń mú ìbànújẹ́ báyàn, because ó ti lè wà pẹ̀lú ọkọ ẹ, kẹ́ ẹ ti máa jọ gbádùn ara yín, kó kàn rántí wípé, ah, wọ́n máa sọ wípé àtàǹpàkò ńlá òun ní kínní. Wàá kàn rí pé sexual drive ẹ á kàn lọ sílẹ̀ wẹ́ẹ̀ wẹ́ẹ̀ ló máa lọ. Wàá dẹ̀ wá fi story story àtàǹpàkò ńlá, wàá wá fi ba ara ẹ jẹ́. Wàá wá máa ṣọ́ ẹsẹ̀ ọkọ ẹ káàkiri. Wàá lọ máa wo ẹsẹ̀ Ẹsẹ̀ ọ̀rẹ́ ọkọ ẹ títí tó fi máa lé ọ̀rẹ́ ọkọ ẹ láti ní pé kó bá ẹ lájọṣepọ̀ torí pé àtàǹpàkò tiẹ̀ ó tóbi. Ẹ má jẹ́ kán tàn yín, irọ́ ló wà nídìí ẹ̀. Be satisfied with your husband. Your husband is good. You too, you are good. Both of you are perfect. God will continue to be with each and every one of us. Ilé àti ọ̀nà wa kò ní dàrú. Àwọn ẹlẹ́kọ̀ọ́ àtàǹpàkò wọn ò ní bayé wa jẹ́ lórí social media. Olùkọ́ àgbà, ẹ ti pẹ́ kẹ́ ẹ tó dé o. Sátàǹpàkò yín tóbi. Olùkọ́ àgbà, sátàǹpàkò yín tóbi. Tátàǹpàkò yín bá ti tóbi, mo fọlọ́n bẹ̀ yín, ẹ mọ̀ mọ́ jáde ńlé láìṣe pé mọ́mì bá tẹ̀lé yín o. Wọ́n ó kó yín mọ́ rógà o, wọ́n ó ha yín mọ́lé o, wọ́n ha yín mọ́lé o. Olùkọ́ àgbà, tẹ́yà àtàǹpàkò yín bá tóbi, ẹ dákun, ẹ mọ́ kú òǹlé o. Àwọn obìnrin kan wá látàǹpàkò tó tóbi ọkùnrin o. Mo ti kéde rẹ̀ lẹ́ẹ̀kan náà, ìkéde tẹ́ ẹ̀ sanwó fún ni o, ìkéde tí gbogbo wa ò sanwó fún o. Ẹ̀yin ọkùnrin tẹ́ ẹ mọ́ ń wò mí, tẹ́ ẹ wà lórí prógráàmù mi, mo forí ìyá yín bẹ̀ yín o, mo forí ara tèmi náà bẹ̀ yín. Tọ́ ọ bá ti mọ̀ pátánpàkò rẹ̀ tóbi, mọ́ jáde láì mú ìyàwó rẹ̀ dání o, tàbí kó wọ sọ́ọ̀sì o. Ẹ̀yin àbúrò mi Mojíbọ́lá Oyèládé, dákun mọ́ bá ń tẹ̀ lọ́kọ́ rẹ kó tó kú òǹlé o. Tọ́ bá ti mọ̀ pátánpàkò rẹ̀ tóbi o, ẹ dákun o. Ayaba Christiana Ọlápẹ́jú, bẹ́ẹ̀ ṣe sign ìwé òun nínú profile picture, ó dùn orí mọ̀ràn ìmọ̀ràn yín o. Tí daddy bá látàǹpàkò ńlá, mọ́jọ jáde ńlé o. Àwọn ọkùnrin kan ń wá àwọn alátàǹpàkò, ẹ ṣàánú mi o. Ìfẹ́ kí n rí kí n mọ̀ rí kankan nù yín lórí ètò látàrí pé ń wá tàǹpàkò ńlá. Pópó Ọlá Ọláwùmí, dákun o, ẹ bá ń sọ fáwọn bọ̀dà, ẹ bá ń sọ ẹsẹ̀ wọn dáadáa pé kán mọ́ jáde ńlé o. Ọba ti rí tí daddy yín ẹ tán ti ń jáde ńlé, tán ti mú shirt kọrùn, tètè yá tẹ̀lé wọn lẹ́yìn, rán wọn létí pé dákun, mọ́ rìn ní àwọn street tán ti ń wá àwọn ọkùnrin alátàǹpàkò tí a ò ní ta o. Igi ewédú ò ní wó pa o. Ọ̀sẹ̀ tá a wà yìí, ọ̀sẹ̀ ayọ̀ ní ọ̀jẹ̀ fún wa o. Àwọn ọkọ wa ò ní sírìn, wọn ní bọ́ sọ́wọ́ àwọn obìnrin tó ń wá àwọn alátàǹpàkò sọnù o. Thank you so much, guys. I love you. I appreciate you. Thank you for your love. Thank you for your contributions. Thank you bá a ṣe para wa lẹ́rìn-ín lọ́jọ́ tòní. Títí àkókò tá a tún máa máa pàdé lórí ètò yìí láti tún para wa lẹ́rìn-ín lẹ́ẹ̀kan sí, mo sọ wípé ire àti àánú òun náà ni yóò máa tọ̀ wá lẹ́yìn títí ọjọ́ ayé wa gbogbo. Ohunkóhun tó o bá fẹ́ kéèyàn ó ṣe sí ẹ, má ṣe é séèyàn, nítorí wípé the law of sowing and reaping is very, very real. Bá a ṣe bẹ̀rẹ̀ ọ̀sẹ̀ yìí pẹ̀lú ẹ̀rín lẹ́nu wa, ní òpin ọ̀sẹ̀ yìí ẹkún kò ní tọ́ sí wa lágbára Ọlọ́run. Àní báyìí fọwọ́ tì í. Ìbànújẹ́ ó kéré ó pọ̀ kò ní wọlé tọ̀ èmi àti gbogbo ẹ̀yin tẹ̀ ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́. Tó ó dìgbà kan ná. I love you with all my heart. I'm not taking you for granted. Thank you. God bless you. I love you all.